Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Omi ó ti fẹ́ kú o. Emergency ni o. Ẹ jí ọba dìde, ipò ọba ti fẹ́ kú. Ilẹ̀ fi ń rí gbogbo ẹ̀ gbé. Bàbá, ibi tẹ́ ẹ bá wà gẹ́gẹ́ bí ẹ wọ àwọn kápọ̀ tí mo sọ yẹn, èyí tó bá lè wá tó jókòó tí gbogbo wa sọ̀rọ̀, ilẹ̀ Yorùbá ti sọ̀rọ̀ ni. Àwọn ọmọ yìí ò lè sọ̀rọ̀ fúnlẹ̀ Yorùbá kẹ́ni á ti sọ̀rọ̀. Àwa ọba láti sọ̀rọ̀ fúnlẹ̀ Yorùbá. Yóò dà fún wa. Ilẹ̀ Yorùbá ó gòkè, ilẹ̀ Yorùbá ó dà o, ilẹ̀ Yorùbá ó sàn, ọjọ́ iwájú wa yóò dà. Tá a bá wá rọmọ Yorùbá kan tó lóun láyà, òun fẹ́ ṣe kínní, ẹ gbé ẹ tì lẹ́yìn, ẹ wà á rí bọ́yọ̀ ọmọ Yorùbá ò ní jẹ́ NNPC. Bọ́yá àwọn ọmọ Basọ̀run, bọ́yá àjẹ́ kí á di ọmọ Yorùbá tó bá débẹ̀ kọ́ wá lóun ò ní yan ọmọ wa síbi kan. Èmi gan bẹ̀rẹ̀ sí ní máa lo gbogbo nǹkan tí mo bá mọ̀. Àṣẹ kábíyèsí lè ní nílẹ̀. Àṣẹ kábíyèsí ní ìsọmọ àgbèsè. Ẹ mọ̀ ẹ yọ mọ̀ pé ìpínlẹ̀ Yorùbá àṣẹ ní ọba àti ìbẹ̀rẹ̀ ọba yóò dá fún ọ. Kábíyèsí náà.
Kábíyèsí bàbá yìí ní báyìí, máa pé kábíyèsí bàbá yìí pẹ̀lú ìyọ̀ǹda yìí, máa pé bàbá bá sọ láti kí àlejò yín káàbọ̀. Kábíyèsí.
Kábíyèsí bàbá yìí, aláṣẹ kábíyèsí, àwọn gangan lò ẹ̀mí yóò gùn. Àrùn àtọ́ àwọn ọmọ yín àlejò ilé máa gba ọ̀rẹ́ tí kò ní wáyé ìjọba yín wáyé láti sọ ohun tó ṣe kò ní ní ìlú rẹ̀. Ojú òní ti yín o, agbára ní dá yín o, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ wọn báyìí lójú yín ìgbésẹ̀ mi báyìí ẹ̀ wọ́n tún bẹ̀ mọ́ kábíyèsí.
Kábíyèsí aláìlúwà, ọba tó kúnú àga mọ̀mọ́ rú.
Kábíyèsí bàbá yèyé, lórúkọ bàbá wa òkú bàbá yèyé, lórúkọ àwọn ayaba, lórúkọ àwọn ọmọ ọba lápapọ̀, lápá àwọn ẹgbẹ̀rún ọmọ ọba tọ́wọ́ àkàn àwọn ọ̀rọ̀ lóṣù àti bàbá wọn Olúwo ilẹ̀ káàbọ̀ sínú ilé yín, nínú ilé àṣà. Bàbá yín á kí yín, wá sì kí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọba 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 wọ́n tẹ̀lé yín ìmọ̀lẹ̀ yín. Àwọn mẹ́tọ̀ fúnra kọ́lé gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ ilẹ̀ míì tí nǹkan náà bá dáa tán, wọ́n bẹ̀rẹ̀ láti di bàbá wa wá ìtajú nìkọ̀ọ̀kan wa kò ní pẹ́lẹ́ yín ní lójú yín tẹ́ bí ọ̀dà náà ní ọ̀dà tó bá dáa tó wà pẹ́lẹ̀ ẹ̀rọ ní yín o. Wọ́n ní káàkiri ni ẹ̀ka bọ̀. Kábíyèsí, èmi ní kú o.
Kábíyèsí gbọ́dọ̀ ayé yìí, kábíyèsí Olúwo, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ilé àṣà lẹ wáyé, ilé bàbá yín lẹ wáyé, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Láti lè jẹ́ pé ìfẹ́ ti bẹ̀rẹ̀ láti sìn lọ pẹ̀lú àwọn olóyè yìí. Ẹ̀yin Ọ̀yọ́mèsì, ẹ jẹ́ kí àwọn olóyè kábíyèsí wọ́n rí nǹkan mọ́ lọ́jọ́. Ẹ kí kábíyèsí Aláàfin.
Ní àṣẹ ikú bàbá yèyé, ẹ̀yin olóyè kábíyèsí wò ṣe ti rí bó ní bá bá ṣe pé gbá rẹ̀ àṣepè. Ìgbà tí kábíyèsí Olúwo jẹ́ wá lọ bàbá wa, ẹni wọ́n sọ̀rọ̀ wọn pé bàbá bàbá. Ìgbà tí wọ́n ti àfihàn yín tẹ fẹ́ kí bàbá ilẹ̀ Yorùbá ẹ̀ wá síbẹ̀ lórí àwọn ẹ̀rọ bàbá wa sọ wípé àwọn lọ ní wọn jáde, bàbá wa bọ́ sọ̀rọ̀ kẹ̀kẹ́ lẹ̀ ọmọ mi wọ́n tẹ̀lé wa. Ọ̀yá ẹ kí kábíyèsí Aláàfin.
Ẹgbẹ́ àmì kalẹ̀ níbẹ̀. Àlàáfíà àtàlẹ́kùn.
Wọn lè kó àlọ́bọ̀ wọ́n ti dáadáa lẹ́bàá dé o. Kábíyèsí Olúwo ilé èkó òrùka àkọ́kọ́ fẹ́sẹ̀ máa kí kábíyèsí Olúwo ní láàárọ̀. Kábíyèsí ọlọ́jọ́ mi wò.
Láìwọlá Aláàfin Ọ̀yọ́ lòṣà.
Bọ̀dé Bọ̀dé.
Láìwọlá Aláàfin Ọ̀yọ́ lòṣà. Wọ́n bó ṣàṣọ́mọ bókò ní àdílé o.
Nígbà yẹn jẹ́ ká fi ara balẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ àgbà lọ́dọ̀ àgbà lọ́dọ̀ bàbá alẹ́ Yorùbá.
Ọmọ tí kò gbọdọ̀ pa. Ọmọ àṣàmọ̀ kábíyèsí Ọláìwọlá Bàlá bíbí bàbá.
Kábíyèsí aláìwọ̀ gbogbo ọ̀nà tó sọ̀rọ̀.
Aláàfin ilẹ̀ Yorùbá. Ọláìwọlá Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta. Bàbá kẹ́pẹ́ kẹ́pẹ́ kẹ́pẹ́.
Bẹ́ẹ̀ ni ò ní kọ́kọ́rọ́.
Mo kí tìfẹ́tìfẹ́, inú dúdú, kí kábíyèsí wa Ọba Rasheed Àkànbí Adéwálé Olúwo, paramount ruler of Iwo land, fún ìrìnàjò tí wọ́n rìn sí Ọ̀yọ́ lẹ́yìn pẹ̀lú gbogbo ẹ̀yin lọ́balọ́ba. Mo ṣe pẹ̀lẹ́ o, ẹ kú rìn o sí gbogbo ẹ̀yin orí adé. Láfiwára wá, láfiwára wá o, máa ló papọ̀ láfiwára. Tí èèyàn bá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.